To you, oh, ah. Ìgbádùn ọdún kan màmá ní happy birthday to you. Happy birthday to you, oh, eh. Alágbèéká, happy birthday to you, oh, ah. Ìgbádùn ọdún kan màmá ní happy birthday to you. Happy birthday to you, oh, eh. Happy birthday to you, oh, ah. Ìgbádùn ọdún kan màmá ní happy birthday to you. Ooo, Àgbékẹ́ Adé, mo pé ó gbéra ńlẹ̀ ó dìde. Toró ní lọ́jọ́ tá a bí ọ sáyé o, mo pò ní ló ń sọjọ́ ìbí rẹ̀. Ooo, mo pé ó gbéra ńlẹ̀ ó dìde torí pírí lọ́lọ́gọ́jọ́ ọmọdé mi ládé mi Àgbékẹ́ Adé o. Ó mo pọ́ sọdún ọdún èyí o, kò ṣètè yìí tí ń bọ̀ nínú owó, nínú ọlá, àìkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ ni. Ó mo pé ọgbọ́n bí olúgbọ́gbọ́ ti rí gbọ́ o, kó o pẹ́ láyé bí olúmọ ti ṣe ń pẹ́ o. Orógbó ló ní o bá wọn gbó sáyé o, obì ló ní o bá wọn bí kú dànù o, kó bàrùn dànù o. Ó mo pọ́ dọ́ọdún o, ọdọọdún o, bó ṣe lé lọ́dún ní kiri ayọ̀ rẹ̀ kó máa lékún o, kó lékún lọ́gbọ́n, kó lékún lóye, kó lékún àìkú tí ń ṣe balẹ̀ ọ̀ ni. Ó mọ pọ́dọọdún là ń rọ́rọ́gbó, ọdọọdún là ń ráwùsá, ọdọọdún là ó mọ̀ rí ọ̀wọ́ òbí ìran ni. Ọmọdé mi ládé Àgbékẹ́ Adé o, bí wọ́n bá níta ní kọrin ewì sí ọ létí o, mo pé ó máa wí fún ọ Pọ́pẹ́yẹmí Àkéwì lèmi.